Màmá tó bí Olórí Sílẹ̀kùnọlá Naomi ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má torí Oríyọmí Hamzat kẹ́ ẹ gbàgbé ọmọ tòun Olórí Naomi sínú ọgbà ẹ̀wọ̀n o. Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé láti subscribe àti láti share gbogbo àwọn ìròyìn wa eléyìí tá a máa ń gbé wá sórí agbègbè fún yín lórí ìkànnì yìí. Bákan náà, tẹ notification bells láti lè máa rí wa wò lóòrèkóòrè lórí ìkànnì Olómiọgbọ́n TV. Ẹ káàsán, ẹ kú òwúrọ̀, ẹ kú rọ̀lẹ́, bẹ́ẹ̀ sì rẹ̀ ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àṣálẹ́. Ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí Alhaji Oríyọmí Hamzat tó jẹ́ aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ Àgídìgbò FM tí ń bẹ nílùú Ìbàdàn àti olórí àná ní ààfin Kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Olórí Sílẹ̀kùnọlá Naomi, pẹ̀lú pírísípà ilé ẹ̀kọ́ Muslim High School eléyìí tó wà ní Báṣọ̀run nílùú Ìbàdàn, èyí tí wọ́n ti ṣe àpèjẹ tí wọ́n ṣe fún àwọn ọmọ kéékèèké. Ọ̀rọ̀ lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó wà níwájú ilé ẹjọ́, èyí tí wọ́n ń jẹ́jọ́ lórí wọn lọ́wọ́, tí wọ́n sì ti kéde ọjọ́ 13 ọjọ́ ajé Monde eléyìí tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò ṣe ìgbẹ́jọ́ lójúnà láti lè mọ̀ bóyá kí wọ́n gba onídùúró wọn àbí kí wọ́n má gba onídùúró wọn. Ẹni tó jẹ́ màmá sí Olórí Naomi ló tètè jáde gbangba gbangba wá bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀ o, nítorí pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n ń pa láláriwo wípé kí wọ́n túlẹ̀, kí wọ́n túlẹ̀, kí wọ́n túlẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ká má gbàgbé ọmọ òun náà o. Tẹkúntẹkún báyìí òun náà ni màmá Naomi ló máa fi ń rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí Olórí Naomi tí yóò máa ṣe léyìí. Ó sọ wípé a ti máa lé lọ́dún 10 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí Olórí Naomi tó ti ń ṣe ìrànlọ́wọ́ yìí fún àwọn ọmọ kéékèèké káàkiri ibikíbi tó bá ti bá ara rẹ̀. Ṣèbí kí ire kó má di ibi mọ́ wa lọ́wọ́ ni, kí àwọn tó sì ń ṣoore kó má kú sípò kà, òun náà làdúrà tí à ń gbà. Ká má sì parọ́ tan ara wa jẹ ní tòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn bíi àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Oríyọmí Hamzat ni wọ́n ti ń pè fún ìdásílẹ̀ Oríyọmí Hamzat pẹ̀lú ẹni tó wá jẹ́ màmá sí olórí yìí náà lòun náà ti ń rawọ́ bẹ̀bẹ̀ o. Bẹ́ẹ̀ bá ń pè fún ìdásílẹ̀ Oríyọmí Hamzat, ẹ má gbàgbé ọmọ tòun náà, ìyún Naomi, láti dá sílẹ̀. Tẹ̀kúntẹ̀kún ló fi ń pe gbogbo abiyamọ ilẹ̀ Oòduà, tẹ̀kúntẹ̀kún ló fi ń pe gbogbo abiyamọ àgbáyé pátápátá o wípé ọmọ wa ò ní tójú wa rẹ̀wọ̀n. Tá a bá dẹ̀ gbàgbé wípé Kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àwọn náà fi ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé nígbà tí Olórí Naomi tó ń bẹ ní Ilé-Ifẹ̀, ó ń gbé irú àwọn ìgbésẹ̀ yìí náà bákan náà níbi tí ó ti máa ń dun àwọn ọmọ kéékèèké nínú nígbà tí yóò bá máa fi di bíi ọwọ́ ìparí ọdún. Ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀, Màmá Naomi ó ṣàlàyé o wípé nígbà tí àwọn kéde wípé àwọn bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn èèyàn ní nǹkan táwọn fẹ́ fún wọn ní aago 10, òun làwọn sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ o. Ó kọ̀la làwọn èèyàn ni wọ́n ti lọ sun orí pápá ibi tí wọ́n ti fẹ́ fún àwọn èèyàn ní nǹkan. Nígbà tó bá máa fi di aago 6 fẹ̀rẹ̀, wọ́n ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa tẹ ara wọn pa débi pé wọ́n ti ń gbẹ̀mí lẹ́nu ara wọn. Pé Olórí Naomi ò tẹ̀ tí ì débẹ̀ rárá rárá, níbi tí wọ́n sì fi sọ́kàn wípé aago 10 làwọn bẹ̀rẹ̀ gbogbo ètò. Nígbà máa débẹ̀ káago 10 ó tó lù gan, inú ilé ti kún, ìta ti kún. Bí kọ́lọ́hun kúkú ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní ebi tó pa àwọn èèyàn òun náà ló fà á tó jẹ́ pé ẹni ń wáfà òun wófò òun náà ni ó pọ̀ lára àwọn èèyàn. Nígbà tí ebi ti pọ̀ nínú ìlú, kọ́lọ́hun sì gbé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà kó bá gbé e sókè padà ni. Àti ọ̀rọ̀ Màmá Naomi pẹ̀lú ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn Oríyọmí Hamzat tó dá mi lójú wípé adájọ́ tí yóò dá ẹjọ́ ọ̀hún náà, tí yóò gbẹ́jọ́ ọ̀hún náà kalẹ̀ ní ọjọ́ ajé Monday ọjọ́ 13 oṣù tá a wà nínú rẹ̀ yìí, kò ní dá ẹjọ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀, á ṣe é papọ̀ náà ni. Bí wọ́n gbàgbà onídùúró Oríyọmí Hamzat tó dá mi lójú pé ó di dandan kí wọ́n gba onídùúró àwọn méjèèjì tó kù ọ̀hún náà.
Àdúrà tí a sì ń gbà náà ni wípé kí àwọn méjèèjì kí wọ́n jẹ́ àjàbọ́ nínú ogun eléyìí èyí tí wọ́n kó ara wọn sí. Olóòótọ́ kò sì ní kú sípò kà láṣẹ Elédùmarè.